Náà ẹ dákun ẹ̀yà fún àtẹ̀wà níkàlẹ̀, ẹ má bínú. Gbogbo ní pátápátá ẹ máa kọ́ lóòótọ́ fún ọ lẹ́ẹ̀kẹ́ náà. Èyí kámẹ́rà wa kí ẹ̀yin press ọlọ́run ṣe dáadáa fún yín náà. Bàbá wa lẹ́yìn ọba tó ń ṣà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. السلام عليكم ورحمة الله وبركاته. Ilé náà ni ìjókòó wa ní secretariat wa tó jẹ́ ti League of Alfas nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Ohun tí ó kọ́ wa tó sí oko wa jọ ní ìrọ̀lẹ́ yìí nínú ni pé a wá síbí láti wá sí lecture. A dẹ̀ wá síbí láti wá bú ẹnì kankan. Àwọn nǹkan tó gbé wa wá nírọ̀lẹ́ ni pé àwa dúpẹ́, a sì wá sí clarification lórí tó ń lọ nínú ìlú wa nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Tó lọ̀rọ̀ ìmáàmù nípa ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, a wá síbí láti wá dá sí. Àwọn ọpẹ́ wa ní pé a dú ọpẹ́ fún Ọlọ́run. Ní jẹ́ òdú ní mọ́tàláyé láàbò sí wa. A dá ọpẹ́ fún Ọlọ́run. A sì sí ẹ̀yìn tó pọ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa nílùú àmì. Kí àtọ̀rọ̀ Ọlọ́run ọlọ́mọsẹ̀ ìfọ́ máa bá ànábì wa Muhammad. Tó lẹ́yìn wá àgbà náà, gbogbo àwọn bàbá tí wọ́n ti kí lèmi náà kí o, kó má tó di repetition because of time tó fi kọjú ọ̀sán lọ. A sì fẹ́ ní àwọn nǹkan tí wọ́n pọ̀ fún wa síbi méjì sí mẹ́ta. Ọ̀pọ̀ ìfún ní àwa lẹ́yìn bàtà tó fẹ́ bọ́lọ̀ tí a sì yẹ táà ní àjẹ́kọ̀ọ́ Muhammad. Tọ́lọ́ máa sì bá ní sàlékún kẹ́kẹ́ fún ànábì Muhammad. So bàbá wa tí a tún ń du ọpẹ́ fún nírọ̀lẹ́ yìí, nínú àìní ọba rí tí Ọlọ́run yàn fún wa nínú Ògbómọ̀ṣọ́. Ọba àdùnnú, ọba olódodo, bàbá ọba Ghandi Afọlábí Ọlálọ́mí Ọláoyè Olúmọdélẹ̀. Ọba rí ni bàbá wa, bàbá wa sì fẹ́ràn àwọn mùsùlùmí púpọ̀ jù. Bàbá wa fẹ́ràn àwọn mùsùlùmí púpọ̀ jù ní Ògbómọ̀ṣọ́ land. So tí ó ń jẹ wá pé ọba ò fẹ́ràn lu kò fẹ́ràn Islam, kò fẹ́ràn ẹlẹ́sìn mùsùlùmí, kò rí bẹ́ẹ̀, àdìgbò ń kù yẹn. So ọba rí ni wọ́n tí wọ́n dẹ̀ dúró sí àwa mùsùlùmí. Àmọ́ sẹ́yìn pé tí òótọ́ bá pọ̀ nígbà míì, ọ̀tọ̀ máa pọ̀ ni. Kọ́nà ní kí bàbá wọ́n borí gbogbo àwọn ọ̀tá wọn. Wọ́n máa dọ́lẹ̀ borí ọmọ tí ń jẹ́ ọ̀tá. Ọlá Muhammad. So lẹ́yìn wá àgbà náà, a wá kí àwọn bàbá wa League of Imams and Alfas in Yorùbá land, Edo and Delta. Tó jẹ́ pé ìjókòó tí ó wáyé ní òní, a dúpẹ́ púpọ̀ fún wọn látara òdodo tí Ọlọ́run ní tí wọ́n bá ní yànnàná. Bàbá wa tí a wá dúpẹ́ púpọ̀ fún, tá a dúpẹ́ fún wọn jù, nínú àní bàbá wa Àṣẹ Habibulahi Adam Abdullahi Al-Ilori Òkè. Àlékún ìfọ̀kànbalẹ̀ ọlọ́pàá ní ṣe fún. Àlékún àlàáfíà tó pé ọlọ́pàá ní ṣe fún wọn. Àlékún gbígbàdúrà ọlọ́pàá ní ṣe fún wọn. Tó ó sì dá fún wọn náà. Gbogbo àwọn tí wọ́n ń kọ́ mẹ́tìrí ẹ̀ fún wọn nígbà tẹ́ kàn ṣe ara yín ni ó sì dá fún wọn. Ọlọ́mọdé òkú fún àbá ṣe. Ọlọ́mọdé òkú àbá ṣe Habibullahi Adam Al-Ilori. Ọlá Muhammad. Ọlá Kùránì pẹ̀lẹ́ ìwà àgbà náà. Àti bàbá wa Kéwúlérè tí wọ́n jẹ́ President General àti àwọn náà. Àwa kí àbá wa bàbá olóríire, ìmáàmù olódodo, ìmáàmù dáadáa, bàbá wa àgbà, ìmáàmù agbọ́sọ̀rọ̀ kékeré, the chief imam of Ìbàdàn land tí wọ́n jẹ́ patron àti wọn. Ẹ̀rọ ìfẹ́ tí ó fún wọn. So lábẹ́ bẹ́ẹ̀, àkí ìmáàmù Ọ̀ṣun State, àkí ìmáàmù Ògùn State, àkí ìmáàmù Èkìtì State, àkí ìmáàmù Lagos State, then àkí ìmáàmù Ondo State.
Ìjẹ̀bú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run mọ́sẹ̀wọ́lá náà Muhammad. So rábíkà náà ọlọ́run jẹ́ wọ́n bàjẹ́ o. Ọlọ́run jẹ́ kí ó dàrú. Ọlá ànábì wa Muhammad. Gbogbo àwọn olóyè pàápàá àti àwọn náà, Ọlọ́run mọ́sẹ̀lá ń ṣe dáadáa fún wọn. Gbogbo akọ̀wé, gbogbo fẹ́sọ́rà àti gbogbo wọn. So kí a wá tó lọ síbi tí ọkàn nínú àní pé bàbá wa Olúmọgẹ́gẹ́, bàbá kábíyèsí gẹ́gẹ́ kí tó padà sí ọ̀rọ̀ wọn padà. Nínú àní pé a rọ̀ wá, gbogbo tí jí àgbáyé a rọ̀ wá. Ẹ jẹ́ kí a máa wádìí ọ̀rọ̀ dáadáa ká tó máa dá sí ọ̀rọ̀. Sọ ọ̀kan lè jókòó lù rẹ kọ́ ọmọ kú àbábọ́ bá ti wá, kò lè bọ́ sí gbòòrò. Lóògùn tó ọba ti ń yèyé ọba wa, tó ọba ti ń kú ọba wa, ṣe ìyẹpẹrẹ Ọlọ́run máa bá wọn náà. Gbogbo ẹni tó pọ́n ọba àlúwálé, Olúwa máa bá ní pọ́n wọn lé. Ọba tọ́lọ̀ yàn fún wa nù. A sì ní kà nínú Islam, lórí tí wọ́n sọ̀rọ̀ sí Islamic studies mo ṣe ní degree ní yunifásitì. So ká fi parí, ká tó fi tó síwájú, a rí kà tó bóyá pé irrespective ẹ̀sìn tí ọba àdúyé méje kí ni ọmọ kú ọba rẹ̀. So lọ́gbà tó ọba ti yẹ̀yẹ́ ọba àdú rẹ̀, mọ́ yẹ̀yẹ́ ọba àdú tiwa o. Lọ́gbà tó ọba ti yẹ̀yẹ́ ọba àdú tiwa, ìwà ní ọmọ ẹgbẹ́ ọlọ́wọ́ lè máa dùn sí i. So ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ iná ni pé League of Women and Advance ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ọ̀kan ṣoṣo ni. Secretariat wa la sì wà yìí. So ẹ wọ gbogbo àwọn olóríire. So radical wọ́n ti dára ní kẹjọ 35 years ago tó ti lọ. Tàbí láwọn chairman, àwọn chairman tí wọ́n ṣe ìjọba kọ̀ọ̀kan. Wọ́n ti pé nǹkan bíi mẹ́tàlá tí wọ́n ti lọ, àwọn ti bẹ láìpẹ́. Èmi wá jẹ́ chairman ẹlẹ́ẹ̀kẹrìnlá. So wọ́n jẹ́ chairman ẹlẹ́ẹ̀kẹrìnlá. So àwọn League of Alphas tí wọ́n wá, tí wọ́n ní àwọn jẹ́ League of Alphas tí wọ́n duplicate ọkọ̀ wa, ẹ máa múra kóòtù. Ẹ̀ńdọ̀ kóòtù lágbára lọ́wọ́ lọ́wọ́. So wá sì mọ̀ pé etí fún yín lọ́kàn balẹ̀ pé ẹni pé ẹni owó ná àmọ́ ẹ̀rù tó fi. So nígbà máa kan fà tí à ń sọ yìí, àwọn tó kóra wọn tó bẹ́ẹ̀, níbo ni wọ́n bẹ̀rẹ̀? Níbo ni wọ́n bẹ̀rẹ̀? So ẹ dákun, níbo ni wọ́n bẹ̀rẹ̀ ìjókòó wọn? So àwọn táwọn ń wí yìí, àwọn bàbá wa tí wọ́n ti wà nù wa tẹ́lẹ̀, àmọ́ lè dá àpọ̀ wọn. Àwọn márùn kan bẹ lọ fẹ́ pé àwọn àfa àkọ́kọ́ wọn tó bẹ nù wa. Kódà wọn ló kọ ní rábítà yìí tí wọ́n ló kọ ní ẹgbàá pọ̀. Àmọ́ sẹ́wọ̀n pé tí jókòó bá wà oríṣiríṣi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad tó sọ pé ìnàmọ́lẹ̀ àmọ́ lílè yá àti àníyàn tó kálukú fi ń wá sí rábítà yìí ó sọ kọ̀ọ̀kan. Ẹlòmíì wá pé jẹ́ kí n lọ àárín wọn kí n lọ jẹ́ chairman. Ẹlòmíì ní wọ́n pé jẹ́ kí n lọ àárín wọn bóyá mọ̀ owó jẹ. So ẹlòmíì wá wà nínú wọn láwọn sọ pé bí wọ́n ti wà yẹn, kò sí wọn sún àbá ti pẹ́ pé àpá àwọn ọmọ àparò bàbá bẹ́ẹ̀ àwọn ọmọ àparò wọ́n bẹ láàrin wa. So wọ́n wá kóra wọn jọ. Wọ́n wá kóra wọn jọ. Àyè wọ́n wà láàrin wọn tẹ́lẹ̀ o. Wọ́n wá jọ ìgbà tí wọ́n wá jọ. Wọ́n wá ní sọ́sìlẹ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká lọ kóra wa jọ. Bàbá wọn ti béèrè owó wọn fún wa. Bàbá ti béèrè pé kóòtù yá, wọ́n gba àwọn lọ́ọ̀yà fún wa. So lórí bẹ́ẹ̀, so àdìgbọ́n kùmọ̀ kò sì ti bẹ́ẹ̀. So láti dáa ẹ̀yìn náà wà ní ó dáná àpè méjì. Ẹ wo tani ẹ̀ fi sí chairman, tani ẹ̀ fi sí akọ̀wé, tani ẹ̀ fi sí gbàkejì alága, níbi ni wọ́n wà tẹ́lẹ̀. So omi inú wọn bá dìde ní wọn pé sẹ́ni tí wọ́n bá owó sẹ́ni èmi, ẹlòmíì láyà tí wọ́n kú. So owó kò sí sí owó wà. Àṣetánì kan ó níjọ. Àṣetánì tó yẹ kó níjọ, ó níjọ. So àmọ́ gbogbo ẹ̀ jùlọ ni pé láìpẹ́ ọjọ́ tí ò ní jìnnà mọ́, gbogbo ẹ̀ máa dúdú tì. Gbogbo ìfẹ́ ìgbó sí yẹ pé ẹja kóra wa jọ, àwọn náà mọ̀ owó àmọ́ ẹni kí láti sọ yìí, ẹ̀yin bloggers wọn ẹ̀kọ́ sórí àgbẹ̀ wọn bú wa.
Sí ìjọba fẹ́ tó bẹ́ẹ̀. So ọlọ́wọ́ lánàá wa Muhammad. So nígbà pàápàá ọlọ́wọ́ kò jẹ́ kó bàjẹ́ o. Àtúnṣe fún gbogbo àgbáyé pé nígbà pàápàá ti lè Ògbómọ̀ṣọ́ tá a wà lábẹ́ bàbá wa Mùdírù Mọ́ríkà tó jẹ́ lábẹ́ àtìlẹ́ Yorùbá. Àwa náà la jókòó yìí o, àgbẹ̀ méjì ló Ògbómọ̀ṣọ́. So wọ́n sì ní pé wọ́n bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo tó ọba. So bí ìyẹn bí mo ti jẹ́ nìyẹn. Ẹyọ kan ní League of Alpha. So ilé ẹgbẹ́ wa ti láwà yìí tí ò pé méjì. So ọlọ́ọ̀bá yóò gbàgbọ́ wa, Ọlọ́run ṣe dáadáa fún wa. So lẹ́yìn wá àgbà náà ni pé bí láti ṣe ọ̀kadà ti bẹ̀rẹ̀ láàrin ìṣẹ́jú 5 bá fi dálẹ̀ wá kọ̀ọ̀rọ̀ fún wa ní short history rẹ̀ tó bá wọn lọ́sẹ̀ wá láti local government, àwọn náà máa participate láti ọwọ́ sọ̀rọ̀. Àti wà bí akú ìdílé akú ọ̀rọ̀ ẹ̀sìn. L'Ógbómọ̀ṣọ́ wa, Ọlọ́run yóò bá ní sọ ẹyọ kápánà. Lẹ́yìn bá jọmọ fídíò l'Ógbómọ̀ṣọ́ ẹ̀sìn sẹ́lẹ̀ wa lọ́mọ sí fún mi. So ẹni tó tóbi tí náà máa lù kò ní gbàgbà tó bàbá rẹ̀ bàjẹ́ o. Ọlọ́ọ̀bá kò tó wọ́n bàjẹ́ o. Lọ́wọ́ sí dáadáa. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹgbẹ́ ọ̀dọ́ ilé ìkan náà àti alága fún rọ́bìtà ayé wà lórí àmà fún ìlà Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ṣàdéhùn àwọn ọpẹ́ fún wa. Bákan náà, nígbà tí alága ń sọ̀rọ̀ lọ́wọ́ tí wọ́n àdẹ́sì gbogbo ayé, bàbá wa ni wọ́n wá gbà fún gbogbo ìlú Gàmbàrí, bàbá wa Imam Ṣíṣe Ahsan Ṣíṣe, ẹlọ́dọ̀ wa gbọ́dọ̀ tóbi fún wa. Àwọn ìmọ̀mọ́ àgbà fún Gàmbàrí, ọlọ́jà ní bàbá pé ní sùúrù léèrè ọlọ́dọ̀ wa Muhammad. Náà nísìnyí lọ́kùn àwọn bàbá tó sọ̀rọ̀ wọ́n sì wà lẹ̀ láti fi kó díẹ̀ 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 níṣẹ́jú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lẹ́nu wọn lọ. Òtítà tó ṣẹlẹ̀ yẹn bí nígbà tó wọ́n ṣe pilẹ̀ wọ́n ṣe òhùn tó lé dúró àpòlísì. Bàbá Imam Hashimi Muhammad Bello tí wọ́n jẹ́ ìmáàmù fún Black Center tí wọ́n tún jẹ́ sẹ́kẹ́tì àgbà lánàá ní rọ́bìtọ̀ yá yìí. Ọlọ́run sábà dúpẹ́ fún bàbá. Bismillah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Nítorí àkókò wa, ó kí gbogbo ẹ̀yin bàbá tí ẹ wà kálẹ̀ ọlọ́dẹ bá ní pẹ́ o. Gbogbo ẹ̀yin ló kọ́ ló kọ́ tẹ̀ wọ́n kálẹ̀ àti púpọ̀. Gẹ́gẹ́ bí tí ọ̀nì tí darí ètò tí wọ́n sọ, ẹ bá nípa mi fa wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n ti dé oyè wa pé nígbà tó bá a fún àṣìlókò mọ́sàn-án, ìpè méjì kò sí lé pé méjì láìláì. Kò pé méjì, kò sí lé pé méjì. Wọ́n bá wá sí nípa pé méjì, alẹ́ ní ìjọba advance original láti ní pé because League of Man Advance Ògbómọ̀ṣọ́ duly registered by corporate body táwọn CAC. Àdẹ̀bí register ti pẹ́. Àwọn bàbá tẹ́tí sí alága League of Advance nígbà ọlọ́run tẹ̀sí alága yìí, ó sì bẹ̀rẹ̀ wájú ọkọ̀ pè ní lọ́bàdà. Ọ̀rẹ́ mi, wọ́n fẹ́ ní mọ́tò gbogbo àmì alága ìlà àbùsùkè ẹ̀ẹ́rì bẹ̀rẹ̀ ní ìsìn. Káwọn bàbá wa tó ẹ bá mi ṣe kúrò aláwọ̀ kan fún bàbá wa Hamza Aláwìyé Bisimilayi Rahman Rahim Olúwa aláwọ̀ aláwọ̀ sọ́mọdù làmìyàtí wà làmìyànúra wà làmìyàtí làmìyàtí. Pẹ̀lú mọ̀sí League of Advance tilẹ̀ Yorùbá ní bàbá wa Imam Hamzat Aláwìyé, bàbá wa Imam Bùjẹ́rin, àwọn ni wọ́n dá League of Advance lẹ̀ ní Ògbómọ̀ṣọ́ ní ọjọ́ 16 oṣù kẹsàn-án 1989. Tá a bá wò ó di 36 years sí àpò àwọn ẹ̀. Nígbà ọmọ tó ti á pé 36 years, ẹ̀yà tó yẹ ẹ̀yìn bàbá tẹ́ bá bímọ. Ọmọ tẹ́ bí tọ́lá lóbìnrin yóò ti bímọ ní ọkọ rẹ̀ gẹ́gẹ́, tọ́lá ọkùnrin yóò fẹ́ yàwó. Láti gbà wọn lèlí láti gbà tí wọ́n ti wá dálẹ̀ bàbá ní ìmáàmù àgbàǹgbà náà. Tẹ̀síwájú máa wà àgbà bàbá wa kò fi kan lélẹ̀ tá à ń tẹ̀lé dé làwọn ẹ̀yìn bàbá ẹni ló fura.
Bàbá táwọn àwọn ṣe pẹ́pẹ́ lábẹ́ yìí káàkiri ẹ̀mọ̀ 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 wa lápò ẹ̀sìn bàbá mọ̀jẹ̀. À ń wo tẹ̀sí kó tó bá dà pọ̀ mọ́ yín. Bàbá wa ní ètí mo fi lélẹ̀ yẹn kó lè bá a létò. Gbogbo ẹ tí bá jẹ ìmáàmù Jímọ̀ tó jẹ ìmáàmù lọ́jà tó ti jẹ́ tí jẹ́ chief imam Central Mosque ọjà gbó kò lè mọ̀ sí tí a mọ̀ yìí o. Yọ̀ọ́ jẹ́ bàbá àṣàlẹ̀. Ẹ àwọn lára ilẹ̀ tí máa bá dàgbà torí pé iṣẹ́ pọ̀ kò ní máa ráàyè. Ẹ wọ́n bá jẹ́ kí á mọ̀ wọ́n bá jẹ́ chief imam ọjà gbó lọ́jọ́ chief imam òwú tó ní gbogbo pàdé wọ́n ní tàbí wọ́n mọ ọmọ ọmọ sísè. Àwọn sẹ́ẹ̀rí ọ̀gbìn ló mèké. Bàbá ní èmi ní máa ń bọ̀ báyìí. Ẹ̀yin lẹ́ẹ̀mọ ya alága láàánú láti gbà tẹ́ ká kórè bá a sì ṣe ṣe. Ẹni láti bàtà wọn ti dálẹ̀ ló fi pé láti sí àfẹ́ ti dálẹ̀ àti mẹ́sì wọn ti kọ̀. Tí bá tún máa dá fún àṣeyọrí tó ti wà ọkọ̀ rẹ̀ gẹ́gẹ́. Lára àwọn àṣeyọrí ni pé àwọn bàbá ìlú wa kó jọ gbogbo ẹni tí kì í ro jímọ̀ àti gbogbo àwọn àti kọ́mú kéwú àti gbogbo àwọn àfáà tí wà nílùú wọ́n kó wa jọ, wọ́n sì ṣe ìpàdé láti gbà yẹn. Láti ìgbà tí wọ́n kóra jọ tẹ́tí ṣèpàdé ní Central Mosque ní ọjà tó wọ́n yẹ gbogbo. Ṣùgbọ́n bọ̀ ya àwọn bàbá ìlú ìfura ọjọ́ tó wáyé láti ṣe kéyàsì. Ọlọ́run ní ẹrú rẹ̀ ní bàbá wọn. Bí mo tẹ ẹrú fún ẹ láti ṣe kéyà, àwọn ṣe kéyàsì máa ń kú àti ṣèpàdé lọ́jà tó. Akọ́kọ́ àtún pé àgbẹ̀kí là ní kó lọ ẹja máa ṣèpàdé wa. Wọ́n bà kọjá. Dàbọ̀ pé ìlú tí bá tòrò. Tọ́ba yá, ó lè fẹ́ sùn ìfẹ́ lọ tó. Àwa gbìyànjú pé ipò tí wàá ní àwọn ẹ̀yà máa bà sí sẹkítẹ́rìàtì wa. Akúkú nílé, Ọlọ́run ló ní ká nílé. Lára àwọn àdúmẹ̀tì wa ni pé àní sẹkítẹ́rìàtì ìfẹ́ láwà yìí. Àyà ń táwọn èlò wa. Gbogbo ẹ̀yin bàbá wa bẹ́ẹ̀ sì pé Ọlọ́run ló dá fún yín. Ní ara tó mú jẹ́ àdúmẹ̀tì wa, ó ní pé wọ́n ń pe mọ́sálásí kan ní mọ́sálásí àbá ní ayé bàbá wa sàbà. Ọmọ ìlú tó ga o. Bàbá ìmọ̀ wà sàbà, àwọn ìmọ̀ wà gbàgbà náà nígbà tó ní pé àwọn ìjọ kan tí wọ́n láwọn làwọn kọ́ mọ́sálásí. Wọ́n gbìyànjú láti bá àwọn ìlú fà á. A ṣètò yẹ ó pé wá dé zone 11 ní Òṣogbo. Bàbá náà ní ìlú tẹ́tẹ́ kápá náà wọ́n jẹ́ ìṣòro ọ̀pá síwájú àwọn ọlọ́pàá. Ètò tí wọ́n gbé wá sí ìjẹ́wà fẹjọ́ sùn, àwa nílò máa fà á lágbára àti ẹgbẹ́ ẹ̀yọ̀dá wa ọjà lọ ẹgbẹ́ mi. Àwa la ẹgbẹ́ á wà ní ẹgbẹ́. Àlàáfíà jọba ń bẹ̀ kò sì gbé ní mọ́tò dà ọ́. Lára wa àti mẹ́tò wa ti pé nígbà máa fà kò sọdún ọ̀run. Tí ẹnì kó sunkún wá sí gbogbo wa, bóyá kò ló wà ẹ̀ sàn, kò lówó lẹ́wọ̀ sàn, wàhálà kan ló dé lójú ẹsẹ̀ náà bàbá fẹ́ mọ́ ìgbowó yìí lójú ẹsẹ̀ náà ló sì gbéra wọn lọ ọyẹ ìjà san wàá ìjà san wò lẹ́kọ̀ọ́. Lára àwọn àti mẹ́tò nínú àwọn àṣeyọrí tá a ti tó ní òní wípé nígbà àwọn bàbá wa tí ń ṣe nígbà máa ń fa àgbà náà wọ́n fẹ́ẹ́ mú ìdí 30 àbí ogún ọ̀gbọ̀n lọ. Lónìí, mẹ́fà tí ọ̀gbọ́n àgbà ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ kọ́ mọ́ ìyá 120 ọgọ́rùn-ún àtòkùn ni wá tá a lè kóra wá jọ tá a sì pàdé. Kọ́wọ́ wá rí bẹ́ẹ̀, ìdí ìyá wa tó tí bá lè máa kà ọ́ kúnlẹ̀ ọ̀pọ̀. Ṣé àwọn èèyàn wa tí ẹlòmíì jẹ́ ọ̀dà ìfàs tó ti ní SC, tó ti ní degree, tó ti ní master, tó ní PhD, tó ti ní professor láwọn sọ ni? Àbẹ́yẹ àwọn àtìpẹ́ǹtì tó ti jẹjọ lábẹ́rẹ́ fún ara wa tá a lè kà. Èyí náà ló lọ fún wa. Lọ́wọ́ wá rí bẹ́ẹ̀. Kí wọ́n bàbá alákòókò láti bàbá tí wá dáadẹ́ tí 2025 to 26 years kò sí ìdààmú kankan láàrin wa. Àfẹnubọ́ bá ní òun ọ̀bá wa sí lọ. Àlèbí ká máa ṣẹbọ, àlèbí ká máa tàkànlẹ̀, àlèbí ká máa ṣe tó yàtọ̀ sí tọ́lọ̀ sọ káàkiri sọ. Ẹ̀kọ́ bá wá ní tọ́lọ̀ sọ káàkiri sọ ká gbé dání kọ̀kẹ́ lọ́rùn. Àwọn ni wọ́n ń lọ kù láàrin wa bí ọmọ ọ̀wọ̀. Alhamdulilayi. Ọ̀wá sí nǹkan kan tó mú ìjọba àlùfà títí tó fi àsìkò. Ní ìṣẹ́jú 2 péré, mo fẹ́ rántí àwọn tí ẹ ti ṣe alága ní ọ̀fà àfà káàkiri ọlọ́pàá kan àti ọdún tí wọ́n lò. Ẹni àkọ́kọ́ tó dá ní ọ̀fà àfà sílẹ̀ ní bàbá wa Alhaji Àṣẹ Imam Hamzat Aláwìyé. Bàbá wọn sọ fún nígbà wọn ní láyé lọ́ba mo fẹ́ fi kó ẹrù ní níwájú Ọlọ́run. Àwọn ni wọ́n dá lẹ̀. Bàbá tí wọ́n kò ní Bàrà tí wọ́n dálẹ̀, ẹni àwọn kọ́kọ́ sí alága. Àwọn náà ni bàbá wa Alhaj Asheik. Bàbá tó ṣe wípé ìrètí lórí bàbá pẹ̀lú láwàní. Bàbá wa Alhaj Asheik Imam Gbàdàmọ́sí Àyíká mi. Àwọn ni wọ́n jẹ ìmáàmù láti 1989. Wọ́n jẹ alága òkúta títí tó fi wọ 2001. Lẹ́yìn ìgbà yẹn, ẹgbẹ́ jẹ́ ìmáàmù tẹ̀lé wọn. Àwọn ni bàbá wa Sheikh Imam Abdulaziz. Àwọn jẹ́ alága tẹ̀lé wọn. Wọ́n jẹ́ alága tẹ̀lé wọn. Àwọn náà ni bàbá wa Alhaji Imam late Sheikh Imam Abdulaziz Abina. Wọ́n jẹ́ ní 2001 to 2003. Lẹ́yìn tí wọ́n, bàbá wa Sheikh Imam Ahmad Adétáyọ̀, àwọn ni wọ́n jẹ́ alága ní 2003 to 2004. Lẹ́yìn tí wọ́n, bàbá wa Sheikh Imam Àkọ́dí Kàmínú Ìyẹ́lò, wọ́n jẹ́ 2004 to 2005. Gbogbo bàtà mi, oṣù 6 náà bàbá máa ń lò. Ṣùgbọ́n bàbá ìgbà tí àwọn olè àwọn ní oyè míì ọdún kan parí, ìdí tó fi jẹ́ kọ́dún kọ̀ọ̀kan wọ́n lò. Nígbà tó yá, bàbá wa Muhammad Sambo Ẹlẹ́rùjà, àwọn ni wọ́n jẹ́ alága láti 2005 to 2006. Lẹ́yìn tí wọ́n kó bẹ́ẹ̀, bàbá Sheikh Imam Musa Bello Àgbẹ̀sìgá, àwọn ni wọ́n jẹ alága ní 2006 to 2007. Lẹ́yìn tí wọ́n, bàbá Sheikh Imam Sulaiman Bello Jẹ́ǹdà, àwọn ni wọ́n jẹ alága ní 2007 to 2008. Kí ni bàbá wọn nígbà náà? Wọn náà ọ̀rọ̀ wọn tà fi ṣe, tá à fi jẹ, ọmọ tá à fi jẹ, wọ́n sì kẹ̀kọ́. Lẹ́yìn eléyìí, bàbá Sheikh Imam Situ Rájí Atúnmíṣe ẹ̀ bàbá lọ sẹ́rù. Àwọn bá ṣe mi bàbá yìí. Gbogbo bàbá tí wọ́n dá wọn látàárọ̀ léèdè ni wọ́n. Bàbá wa fi ṣe Ọlọ́run bá ti sún ẹ̀mí wọn. Kò sí nǹkan kan tẹ̀lé lọ mú láti àwọn ìṣe àwọn kẹ́kẹ́ tó ti àyàdá. Ọlọ́run jẹ́ kẹ́kẹ́ fún wa. Bàbá wa tún ṣe àwọn ni wọ́n jẹ́ alága ní 2008 to 2009. Láì fún wọn, bàbá wa Sheikh Imam Ali Àjẹ́, àwọn ni wọ́n jẹ́ alága 2009 to 2011. Bàbá wa Àjẹ́, Ọlọ́run kó kọ́ tẹ̀lé fún bàbá. Lẹ́yìn tí wọ́n, bàbá Sheikh Imam Shehu ìdí àwọn Ahmad ìdí àwọn ni wọ́n jẹ́ alága 2011 to 2013. Ẹ̀rí láti ní orí tí bàbá wa Àjẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí lọ méjì méjì. Lẹ́yìn tí wọ́n, àṣẹ Imam Musaudeen Kúsàì Ògúnbèèbó, Ìmáàmù àṣẹ òbí lọ́wọ́, àwọn ìmáàmù tó ti lọ́wọ́, àwọn ẹni wọ́n ti alága láàrin 2013 to 2017. Fásitì ọdún 2013 to 2017, ẹ bá sí ọdún bẹ́ẹ̀ ni àwọn kí ló fà á? Wọ́n dá bàbá padà tó wọ́n tó wọ́n dáadáa. Ọlọ́run jẹ́ àgbà pẹ́. Nígbà tí wọ́n kó bẹ́ẹ̀, bàbá kan náà ń pè ní ké lábẹ́ lábẹ́. Wọ́n ń dà ní làmú. Bàbá wa Alhaji Mama Sheikh Abdulkarim Àtàdá náà bò. Àwọn ni wọ́n jẹ́ alága 2017 to 2023. Mẹ́fà péré. Nípa wọn kó bẹ́ẹ̀, bàbá wa Alhaji Imam Sheikh Usman Gazali Adékòkòrò. Àwọn ọmọ ẹgbẹ́ alága orókún ní 2023, 2025. Lẹ́yìn tí wọ́n ní ọ̀rẹ́ ìwà di alága àtẹlẹ̀ bí lórí. Àṣẹ Lọ́rẹ́ Ahmad Rufai Sàwù bàbá Rufai ọlọ́jà alága 2025 olóṣù wà nípa alága lọ́wọ́ báyìí. Abẹ́lẹ́ ọ̀rọ̀ àlejò ọlá ọlọ́ọ̀dẹ parí wọn pẹ́. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Káwọn ẹgbẹ́ Ọlọ́run tó bí lẹ́ẹ̀kan náà. Àkí àyíwá Asùnmí Muhammad Bello. Àwọn àdúrà tó sàmárì láàrin o, àwọn èèmà. Èèmà náà wọ́n lò wá tẹ́lẹ̀. Àwọn èèmà náà wá ní wọ́n á jẹ́ àwọn àgbáyé tẹ́lẹ̀. Ẹgbẹ́ lọ tó ní dáadáa. Nísìnyí náà lọ sí Sùúrùlérè. Lábẹ́ alága wa, wọ́n ní bàbá wa ìmáàmù wa ní Sùúrùlérè.
Ìṣẹ́jú 2. Ọ̀rẹ́ dàpọ̀. Ààrùn yẹn. Bismillah.
Sallu ala nabiyil karim. Ẹjẹ́ yóò bá nípa fún mi. Àti Ọlọ́run àti ànábì. Ọlọ́run bá ti tẹ̀lé fún ẹ̀fún wọn. A fi kíkí àmì ọ̀rọ̀ fún mi àti bẹ́lọ́run àlékún ẹ̀fún mi. A fi kí gbogbo àwọn àbá tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Àwọn tí àwa ti ara wọn ní ìlú àtàwọn tí wọ́n kọ́ wọn, wọ́n ti bọ́ sáré kí àwọn lọ́ba lè fẹ́ wọn. Bàbá wa wà nínú àwọn tí wọ́n fi mímọ̀ mọ̀ wá tọ́lọ̀ ní kí wọ́n ṣẹ́kù láyé. Àwọn ni bàbá wa tó ní ṣe tí kò sí ẹnìkan nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí torí àárín wọn pẹ̀lú àwọn àpá wọn. Ọlọ́run jẹ́ ní yóò kù, Ọlọ́run jẹ́ ìmọ́lẹ̀ lò. Mo kí chairman League of Imam and Alfa ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ tí ló bá márùn-ún bẹ̀ ní abẹ́ ẹ̀. Aláàjì wa lórí ẹ̀rùmí lọ́jọ́ ìyókù ẹ̀kú ètò. Ó kí gbogbo ẹ̀yin bàbá wa lápapọ̀ ní apá ọ̀tún àti lápá àlàáfíà. Ó kí ẹ̀yin bàbá mi tí àjọ ọdún kọ́ra wa táwọn lọ ẹkú ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run ní jọ́ bàjẹ́. Ìpàdé yìí tí Ọlọ́run káyàrá tó wáyé yìí, ó sì ọ̀kan púpọ̀. Torí tí a bá ṣe irú eléyìí tí a ṣe yìí, yóò mẹ́rin díẹ̀. Tóra yóò ní máa bí a wà. Wọ́n sì ní òtítọ́ lọ́jà òkúta. Irọ́ lọ́jà ọ̀dọ̀ mọ́lú. Bí olótìtọ́ ọ̀bá ti tètè ṣe tí kò sí ara rẹ̀ pé ẹ wo tèmi o, ọjà mi ni. Àwọn tí ń tarọ́ ilẹ̀ ayé wá pátẹ́lẹ̀. Àwọn onírọ́ láyé wá kí. Èyí ń jẹ́ kó dùn mọ́ wa púpọ̀ bá a ti tètè tó fíra wa hàn yìí. Lóògùn Ọlọ́run, rábìtà ti làkí mọ́ pẹ̀lú fúnra ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí local government tí èmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá à ń bẹ lára wa, èyí ò lè dúró lórí local government tí wọ́n jẹ́ gíráàdì máa fún wọn. Àti gbogbo àwa tí a sopọ̀, Ọlọ́run ní kò bàjẹ́ o. Òtítọ́ tá a dúró lé lórí náà ní ọ̀tọ̀ wa, oní kọ́ wa bọ̀. Òtítọ́ yìí ti sọ́yàn nù. Kò sí bí rọ́ọ̀ṣì lè lọ tó níbi ọba wulẹ̀ ó sáré dé. Ẹ̀sìn kòkó ọ̀kà ní ọ̀kà lẹ́sẹ̀. Irọ́ ẹ̀sìn kòkó ọ̀kà ní máa ń gùn yọ ọ̀kà lẹ́sẹ̀. Ọlọ́run orí ìrìn àjò tí kálukú wá wà lọ́nà ìjà kúlẹ̀ láyọ̀. Ọ̀kan náà ni àwa ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ torí ibi òdodo làwa wà. Ẹni tó bá tí irú wa níbìkan nílẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí yóò ti àpéjì òdodo ni. Irú wa ọ̀gbọ́dọ̀ sí bí irọ́ sáré wá ni wá. Ká tó wá mọ sáré bọ̀, ariwo lè wò.
Iṣẹ́ ọba mọ́rọ̀ wa wà níbí kan àti wọlé ẹ̀bẹ̀ wò ni. Àtòrí owó sáyé wá o, àwọn kan torí owó sáyé kí o. Àmọ́ ibi ìjókòó tá a bára wa yìí kò tó dùn fún wa ni torí ibi Ọlọ́run ń gbé ọ̀rọ̀ wa gbà. Ìjọba ìlú dé yìí. Nígbà tó ní báyìí, rọ́bítọ̀ ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ kò kéré yìí tó sì já sí pé rọ́bítọ̀ ti Ògbómọ̀ṣọ́ yìí abẹ́ rọ́bítọ̀ tó lè àdémọ́ pẹ̀lú mọ́ fún gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ Ẹdó àǹjẹta tí bàbá wa ìmáàmù láti ìlú Èkìtì tí wọ́n jẹ́ president general fún wa. Bàbá wa Mudir Markaz, àwọn àáfà gbogbo Markaz ní àáfà, àwọn sì ní àáfà gbogbo rọ́bìtà tó lè àdémọ́ pẹ̀lú mọ́. Tí ò sẹ́ni kankan tó lè sọ pé oní ti bọ̀ nítorí pé odò tó bá tó gbé ẹni ẹsẹ̀ sísan rẹ̀ á máa mọ̀ sí i. Nítorí náà, èyí tá a wá sí lónìí, Ọlọ́run ní kó bàjẹ́. Èròǹgbà wa àti orí wa àti tá à ń retí Ọlọ́run jọ ṣe ká a dúpẹ́ nípa Ọlọ́run kó sọ̀rọ̀ wa o. Kó bá wá ṣe tán, Ọlọ́run dáadáa bí Ọlọ́run kan jọ sẹ́yìn wa. Ní àwọn ọmọ wájú Ọlọ́run. Èyí tẹ́ bí wa àtàwọn tẹ́ bí Ọlọ́run tá a jọ láti pé wọ́n sì yí láti mọ́. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah.
Àwọn àgbẹ̀rẹ̀ tó bí nìkan náà. Nísìnyí báyìí, kí àwọn ọmọ ẹ̀gbọ́n kọ̀ọ̀kan tí a bá ti tó fẹ́ ṣe nísìnyí wọ́n máa bá wa dá wọn lóhùn. Àwọn àmọ̀ ìmọ̀ kọ̀ọ̀kan tí wọ́n dáhùn. Question and answer máa fẹ́ ṣe nísìnyí. Àbáwá tó máa ń kó ilé, àbáwá ṣẹ̀kúrù ọ̀dà. Ọ̀yà question and answer. Àwọn ọ̀gá ìmọ̀ kọ̀ọ̀kan wọ́n bá wa dá wọn lóhùn. Bàbá wa Dásóró Ọlọ́run ṣe ara fún ìmáàmù kọ̀ọ̀kan ọ̀dà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo àwọn bàbá tó wà ní ẹ̀ka yìí nítorí àkókò. Ọlọ́run jẹ́ kí àwa yẹn tí kì í báyìí. Níbi abala yìí, àwọn tó ń jẹ́ press gangan náà ní iṣẹ́ wọn. But láti ibi tí oníkálukú wa wá ti wá represent, lára àwọn ibi tí èmi ti wá represent gẹ́gẹ́ bí Mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, wọ́n ní pé mo jẹ́ member Muslim Rights Group of Nigeria. Ọlọ́run kò má jẹ́ kí l'Ógbómọ̀ṣọ́ bàjẹ́. Ọ̀rọ̀ nípa kan wá lábẹ́ ìbéèrè tí a fẹ́ kí ìdáhùn wá sí i. Ọ̀rọ̀ nípa Mọ̀lánà Al-Mudir Al-Markaz, Sheikh Habibullah Adam Abdullah Al-Ilori. A fẹ́ kí ẹ bá wa clarify ọ̀rọ̀ yìí dáadáa. Ṣé Mùdírù òní wọ́n impose Imam Habibullah Ògbómọ̀ṣọ́ lé gbogbo rábìtà lórí? Àbí pẹ̀lú ìmọ̀ tí rábìtà àyíma wal ulama ní ìlú Ògbómọ̀ṣọ́ tí ń ṣe tó tí bàbá ti lọ represent? That is number one. Number two ni wípé wọ́n ní ẹnìkan lọ ń sojú àwọn rábìtà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé kéèyàn tó sojú, kéèyàn tó lè represent ìlú kan àbí state àbí nation, ó lọ represent l'Àbújá lápèjúwe, yóò ní state tó ti jáde wá, yóò dẹ̀ ní local government tó ti jáde wá, even yóò ní wọ́ọ̀dù tó ti jáde wá. Sẹ́ni tán ní sáńjà sí pé kó represent yìí tí ara àyímà ní tẹ́lẹ̀ tó fi lọ represent àyímà tó Ògbómọ̀ṣọ́ níbi tí ń represent yẹn kó tó di pé ọ̀rọ̀ wá. Ẹlẹ́kẹta nínú ìbéèrè tí wọ́n ní kí á béèrè, òun náà ni ọ̀rọ̀ nípa lẹ́tà tó ń jà káàkiri látọ̀dọ̀ tiwa. A rí lẹ́tà méjì, àwọn kan dìde ẹ ti sọ pé àyímọ̀ òpè méjì l'Ógbómọ̀ṣọ́. And we have five local governments in Ògbómọ̀ṣọ́ land. All the five local governments wọ́n ń bẹ lábẹ́ umbrella ẹyọ kan nínú ọ̀rọ̀ yìí. Àmọ́ àwọn àyímọ̀ kan dìde, wọ́n ní lẹ́tà tó jáde kì í ṣe authentic torí pé ààrẹ àyímọ̀ kankan tó náà sí. A fẹ́ kí ọ̀rọ̀ wá lórí ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta yìí náà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Bàbá wa ṣe àmà àkọ́kọ́ tó wù.
Assalamu alaikum. Nípa ọ̀rọ̀ tí ẹ sọ pé ṣé bàbá wa Mùdírù Ni wọ́n yìí kù sí ìmáàmù Àbíbùláì Ayélujára. Àwọn kọ́ ni wọ́n yìí kú sí èdè níjọba àṣírí. Ṣe ìmáàmù Àbíbù Mahmood Ayélujára, àwa ni wọ́n bá ṣe síwá sí wọn. Àwa la wá ní tó nígbà tó ní báyìí o, ìmáàmù Àbíbù Mahmood Ayélujára, àwọn la fẹ́ kí wọ́n máa sojú wa gẹ́gẹ́ bí aṣíwájú ní Ráńkà. Bàbá ìmọ̀mà bí wà wá gẹ́gẹ́gẹ́gẹ́ àsọ bẹ́ẹ̀. So nípa fẹ́ǹsì ẹ wá sọ ṣẹ̀lú mo bóyá mo rí rẹ̀ dáadáa tí wọ́n sọ̀rọ̀ fún wọn, wọ́n rà wọ́n sí pẹ́ńtọ̀ tó wà bẹ́ẹ̀ láwọn àlejò.
Náà, a kí àwọn ọmọ alága. Ọlọ́run jẹ́ láwọn nígbà pípẹ́. Wọ́n ti dá àwọn ìbéèrè náà.
Èyí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ wípé Ìmáàmù Habibullah ni wọ́n jẹ́ ara ìjókòó yìí. Ẹni tó wá fẹ́ máa tójú yẹn, ǹjẹ́ ara ìjókòó yìí ni tẹ́lẹ̀? Ṣé wọ́n sì bá gbogbo tọ́fẹ́ máa tójú láti fẹ́ máa rí wà nílùú Ògbómọ̀ṣọ́ tó lọ fẹ́ máa rẹpẹ́tì yín ní national headquarter èyí tó wà ní Kújẹ́ South West?
Àwọn onímọ̀ afẹ́fẹ́ àwọn ọ̀dọ́ a ti dáàlẹ̀ ẹni tí ẹ sọ yẹn tí ẹ tó pè dáàbọ̀ tó kìí ṣe ara wa tẹ́lẹ̀ àjọ lájọsìn. Òun náà lọ́dẹ̀ fún wa tó bàbá. Ó lọ ó sẹ́yọ́ ó sọ fún èmi sẹ́wọ̀n pé àjáyé làwọn. Ó tẹ́tẹ́ bá dákọ̀ ìlú náà bá dákọ̀ lọ́la pẹ́. Gẹ́gẹ́ tó láàmì. Ó lọ sọ pé owó ọ̀bá níjọ fún àpàṣẹ ògbómọ̀ṣọ́ sí i.
Alhamdulillah, ẹ dákun torí àwọn bàbá wa tí wọ́n wà níkàlẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, ohun tó ń padà náà ní pé kí ilé bàbá rẹ̀. Bá a ṣe wà yìí, àwọn tó kọ́ wa, àwọn tó bí wa ni wọ́n wà níkàlẹ̀. Ọwọ́ wọn ni a fi wọ̀ wọ́n tàbẹ́ ká ṣe nǹkan kan tí ó ṣe wọn kò tó kọjú òní dá ká ní dá níbẹ̀ òfin. Àwọn tí ń jẹ́ òfin. Ẹni tí à ń rí bá ti òun náà ni ìmáàmù tẹ́lẹ̀ àti Yunus ṣe ń ṣe ìmáàmù ọjà tó lọ́wọ́ báyìí láì jẹ́ ọ̀rọ̀ rẹ̀ náà ló dá wàhálà rẹ̀. Second ṣe the last question látọ̀dọ̀ tiwa, ó ní wípé ọ̀rọ̀ kan já rìnrìn. Aláìsùn ní sámi, wàhálà ìtòrí àwọn bàbá tó wà níkàlẹ̀, a fẹ́ sọ èdè kankan tó jọ mọ́ èdè àbùkù. Tó bá jẹ́ ìjọba àwọn ọ̀dọ́ ni a máa bá ṣe lè pèsè. Kí ló ń ṣẹlẹ̀ sà? Tí Aláàjì Kúnlé Sáni tí wọ́n fi gba ẹnu ní tí ń jẹ́ àìmọ̀ Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀ sà tó fi jẹ́ kí Aláàjì Kúnlé Sáni sáńpẹ̀ àwọn ní Muslim community Ọ̀yọ́ Chama Muslim community Ọ̀yọ́ State tí wọ́n wá ní àwọn ọmọ any other zone débi báwọn ó fi àwọn representative ẹ̀jú ilẹ̀ kan torí ẹ sọ̀rọ̀ nípa chairman Ògbómọ̀ṣọ́ náà tó jẹ́ Muslim community. Atúní chairman Ògbómọ̀ṣọ́ náà tó jẹ́ Muslim community. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé we have five local government l'Ógbómọ̀ṣọ́. Kí ni solution tó wà láti mú ìsánísà?
Ẹ dákun, chairman, àwọn tí ó yẹ kí n bẹ ní ìkàlẹ̀. Bàbá Ògbómọ̀ṣọ́ so community ló jáde, community ló jáde lọ́wọ́. Bàbá mú sí bàbá gbogbo wa ní ìsìnkú sílẹ̀. Àlejò wọn sì náà kí ń lé chairman Ògbómọ̀ṣọ́ South Community. Wọ́n bẹ ní ọkàn ní báyìí ní àti wọ́n sọ àyẹ̀wò àyẹ̀wò ọkùnrin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا حول لنا ولا قوة إلا بالله العلي العظيم. Mo kí alága tí wọ́n jẹ́ rókè tàbí àfihàn fún gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Mo tara wọn kí bàbá mú tí mo kí bàbá wa tó lè ṣe. Mo fi bàbá wa ìmáàmù ní Sùúrùlérè Central Mosque, mo kí gbogbo àwa ìmáàmù sí àmì. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìbéèrè tí ẹ béèrè lórí bọ́lá Kúnlé Sáni, ó ẹ̀bà tí èmi náà wo méjì tí wọ́n ṣe lánàá yẹn, ó fi tútù sí wa lọ́kàn torí I'm representing Ògbómọ̀ṣọ́ South Muslim Community as the chairman. Àgbọ̀ pé ní ìkàkọ́ wáyé. Dípò pé wọ́n wà á ti fi wọ́n sọ̀rọ̀ àwọn Ògbómọ̀ṣọ́ nírú tẹ́yìn báyìí. Immediately tí mo wo program yẹn, mo sáré pé zonal chairman tí wọ́n jẹ́ chairman fún Muslim community Ògbómọ̀ṣọ́ zone ìyẹn bọ́sọ̀ Alhaji Abdulateef dá Muhammadu Bello, pé ǹjẹ́ owó tí bọ́dà Kúnlé Sani ń sọ nípa àwọn Ògbómọ̀ṣọ́? Ṣùgbọ́n wọ́n ní àwọn òsì ń bẹ̀, wọn ò ìbáìtì àwọn kan kó àwọn jọ ni wọ́n pe ìpàdé yìí. Ṣe rí ọ̀rọ̀ bọ̀dà Kúnlé Sani ọ̀yà wá lẹ́nu ní tí wọ́n ti lánàá yẹn. Àwọn ẹni tí a máa fún gbogbo 33 local government fún Muslim community. Wáyé tí wọ́n fi wá máa wípé àwọn bímọ 33. Nínú ọmọ 33 tí wọ́n bí, nínú ọmọ kan, ọmọ kan wọ́n wá pín sí méjì. Ọmọ tí wọ́n pín sí méjì náà ní Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ zone lápapọ̀ àwọn márùn-ún. Àwọn ọmọ márùn-ún wọ́n wá lọ yọ àlejò láàárín wa. Àlejò tí wọ́n yọ láàárín àwa márùn-ún ni wọ́n wá ń bá sí. Wọn ò bá wà lókù sí. Bọ́lá tó ṣiṣẹ́ láti máa sọ fún wa nígbà tá a lọ níwájú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ Muslim community of Ọ̀yọ́ State wọn ò gbé ìgbésẹ̀ kan lórí ìṣẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́ náà. Ìgbésẹ̀ kí wọ́n gbé? Ó tó dò ní kó tó di àná tí wọ́n sọ̀rọ̀ yẹn. Àwọn Islamic Committee on Islamic Affairs wọ́n gbé ìgbésẹ̀. Àwọn rọ́pítà ní South West wọ́n yẹ̀yìn wá sínú ìlú yìí. Kódà àwọn lọ́ba lọ́ba wọ́n yẹ̀yìn wá sínú ìlú yìí. Àwọn ìkólẹ̀ sí pé Sultan Sokoto, Supreme Council of Islamic Affairs Nigeria, wọ́n yẹ̀yìn wá sínú ìlú yìí. So wọ́n yẹ̀yìn wá sínú ìlú yìí. Ṣùgbọ́n láti ni pé àwọn tí a lè rò pé Brother Kúnlé Sani rán látọ̀yọ́ State tí wọ́n ní ìwọ̀n wá tí bàbá wa àmọ́ alága tẹ̀lé wọn wá àti pásítọ̀ wa àtàwọn kọ̀ọ̀kan. Wọ́n méjì wa èé ṣe pé wọ́n wá sí ìlú Ògbómọ̀ṣọ́ báyẹn, wọ́n kà wọ àwọn nǹkan ni wọ́n.
Sàwá pè pẹ̀lú èmi àti àsìlẹ́yìn àti igbó ẹ̀ sí pé wọlé ọlá wọn kó wa sí Central Mosque Ìbà Abókúté. Wọn ò wá wádìí tí ń ṣẹlẹ̀, wọ́n ń sọ̀rọ̀ bíbà tí wọ́n ń bẹ̀bẹ̀ sí, wọ́n máa ń bẹ̀bẹ̀ nǹkan tí wọ́n Èyí máa ń wádìí gangan. Wọn ò wádìí gangan, wọ́n kàn ń bẹ̀bẹ̀ sí, wọ́n ní ẹ wá bẹ̀bẹ̀ ní àbíkẹ́ wá wo kí kẹ́ ṣe verification tí ìṣẹ̀lẹ̀ fún wọn. Wọn ò ṣe verification. Ó dùn mí gbà mo wo bí ẹ lánàá, ó dùn mí kegun pé á kò ní bọ́lá pẹ́sẹ́ntì ṣe máa ṣe báyìí. Àwọn tí wọ́n jẹ́ bàbá gbogbo àwọn Muslim community Ọ̀yọ́ State. Ọ̀tọ̀ ní tó ẹ kí wọ́n rán, tó ẹ kí wọ́n rán nígbà tá a máa dé sínú àwọn òfin bó ṣe jẹ́ mùsùlùmí, ẹni mùsùlùmí rẹ̀ ọ̀dà bó ṣe jẹ́ gómìnà ẹ bá jà lórí ẹni tí sẹ̀lú gbogbo bá mùsùlùmí lọ́yọ́ State. Bẹ́ẹ̀ náà ni Ajímọ̀bí bó ṣe jẹ́ mùsùlùmí ẹ bá jà. Àwọn kátẹ́ ẹ kó níbi gómìnà ọ̀tẹ́ ní sẹ́yìn láti ìyá náà ẹ bá jà. Ìjọ ẹ̀ka máa ṣe kọ́ ẹ̀ka máa ṣe kó tẹ̀ sọ ìjọ ẹ̀kí wọ́n ṣe ẹ̀rọ gbogbo primary school ní gbogbo taxi local government nísìnyí. Ní primary school level, kò sí kò rí kúrọ́ọ̀mù IRK ní primary school mọ́.
Wọn ò mójútó yẹn.
Ẹ̀ ń jà fún ìjà ní 2 decades ago, ẹ̀ ń jà fún àwọn mùsùlùmí private ẹ̀ wá jà fún ìgbà tí Christian wá jẹ gómìnà àwọn kan sọ pé èkó sẹ́yìn gbowó ni. Lẹ́ẹ̀kí lè lẹ́nu ìyàwó sọ̀rọ̀ ìjọ ẹ̀kẹ́ ẹ̀pẹ̀ wá kẹ́ ẹ̀pẹ̀ kẹ́ wádìí tí ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ lórí ìmáàmù ẹ̀ léèrè. Ẹ̀ wá lọ sáì kò bójú mu náà, kò bójú mu. Ẹ wádìí ni ẹ ní fún àwọn kan jọ ní gbogbo ìmáàmù Central Mosque tó kún ní lójúwèé. Ìmáàmù wo ló wà lábẹ́ tọ̀tọ̀ tọ́jà? Ìmáàmù àwọn ìmáàmù Central Mosque tó kún sọ̀rọ̀ àrẹ. Ìmáàmù ọgbọ̀n ìgbò tó fà ní. Ìmáàmù sùkúrú, ìmáàmù olókèrè, ìmáàmù sáìtì lójúwèé. Àwọn ìmáàmù rẹ̀ ti pè ìmáàmù tó wà ní ọ̀dà ẹgbẹ́ tí pè tọ́jà. Ìjẹ́ ẹ̀ka bílẹ̀ ń sọ̀pọ́ọ̀tì ìmáàmù tọ́jà ti pé ọ sọ̀rọ̀ níwájú gómìnà, ọ̀rọ̀ tẹ́yìn ò lè sọ. Ẹni tí a fọ́ wá nìyẹn.
Kò sí èèyàn gidi kankan mọ́ lẹ́yìn rẹ̀.
Ọ̀rọ̀ tẹ́yìn ò lè sọ nígbà ọba gómìnà sọ pé ọsọ fún bàtà ẹjọ́ ìta nínú àwẹ̀ last year tó bàbá bẹ̀rẹ̀ kásọ tí fẹ́mẹ̀ tẹ́sọ̀ tọ́jà. Ẹ sọ pé òun nìkan náà ló ti lè wọ́n ní kó ṣe bẹ́ẹ̀ sí pé kó ṣe kótó àti kó ṣe kótó kàìsí lọ́wọ́ ti di ó ní ìrẹsẹ̀lẹ̀sì wọ gómìnà tẹ̀ ẹ bá yan Christian fún wa lọ́ba lógúnmọ̀sán àdìjú. Gómìnà rẹ̀ kí gómìnà gbọ́gbọ́ yìí. Sẹ́mi tí a tún jẹ́ ẹgbẹ́ tẹ́lẹ̀ bá tó lẹ́ẹ̀dì kọ́ wà bóòtù tó kò sí irú ẹ̀ ní South West. Ah, irú èèyàn wà lọ́nà ní ìṣó. Bọ́lá President, àmàyí ní a man of principle ní ìkànnì 20 years ago. Àmọ́ tẹ̀sí lónìí ìwà gbà.
Ọlọ́run ló gbé lọ́gbẹ̀rẹ̀ dáadáa. Náà, ìbéèrè.
Alhamdulillah, pẹ̀lú ìdáhùn tí bàbá wa chairman OMK Ògbómọ̀ṣọ́ ṣàwùsí sọ yẹn.
Another question, bàbá wa Fákàrọ̀ ìwé làbá àwọn ọmọdé níkàlẹ̀. Bàbá Mufti Diar fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ tí wọ́n bẹ níkàlẹ̀. Nínú ọ̀rọ̀ aláìsíkúnlé Sani, táwọn náà bá fẹ́ máa ní ká máa ṣe ó pọ̀ lọ́bẹ̀. Bọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ìmọ̀ Ìbàdàn wọn à lọ́wọ́ sí nǹkan tí àwọn àìmọ̀ Ògbómọ̀ṣọ́ sí. No, sẹ́wọ̀n ilé Ògbómọ̀ṣọ́ ṣàlọ́wọ́ fún ìpínlẹ̀ ok kọ̀ mo agree. Ok, ibi tí nígbà tí wọ́n conclude pé nǹkan tó ṣẹlẹ̀ ní Rábítà Àìmọ̀ wal Ulama fún gbogbo tí ń jẹ́ South West Nigeria. Wọ́n wá ní ìmáàmù Ìbàdàn òkí lára àwọn tó ṣe wù. Ẹ dákun, àfẹ́ clarification lórí ẹ̀. Náà lọ lọ́tọ̀ lórí issue yìí ni àbáwọn náà dúró lórí pé àwọn náà fẹ́ dúró lórí òdodo gẹ́gẹ́ bí ìmáàmù.
Àwọn afẹ́rẹ́ òwúrọ̀ náà wọ́n fà tó ìwé àwọn. Wọ́n ní ẹ̀mí wà ní ẹ̀yà tó àwọn akúrò. Ṣé bàbá bá lò lẹ́nà bàbá mufti àwọn méjèèjì ìbéèrè lọ ọkà. Àbí ìyá bèrè lọ́wọ́ wọn wò.
Fárò ọ̀dọ́ sébù.
Ọ̀kì ẹ máa gbọ́dọ̀ tóbi dáadáa. Ṣé ló dáná sọ bẹ́ẹ̀? Àwọn kan ní báwo ni wọ́n yí àlọ́ sí ìfarabalẹ̀. Nígbà ń gbọ́ ti ẹ jẹ́ ká sọ nǹkan tá à ń gbọ́. So bàbá mufti wọ́n lòun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على خير الناس بن عبد الله وعلى عباد الله الصالحين المستمعين في كل مكان. السلام عليكم ورحمة الله وبركاته.
Tí mo bá sọ pé ìbéèrè yìí kàn mí kú ní ìparọ́. Àmọ́ tó fi ń dá púpọ̀ jù ní kí ọjà sí pé ọmọ máa yọ̀ ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. Lápèjúwe ọ̀rọ̀ yìí dà gẹ́gẹ́ bí kẹ́bi léèrè nípa kí ni àṣepọ̀ bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà ilẹ̀ Ìbàdàn. Bọ́yá àti máa ṣe bọ wọn pẹ̀lú ọ́kítọ̀. Tí ó wà mú kọjá sí pé tíṣẹ̀lẹ̀ kan bá wá ṣẹlẹ̀, bàbá ìmọ̀ọ́mọ́ àgbà ilẹ̀ Ìbàdàn wà sọ pé àwọn ò sí bẹ́ẹ̀, àwọn ọmọ sí. Ọfẹ́ máa ń yàtọ̀ sí èdè tí mo wí. Àlàmọ́lẹ̀ rẹ̀ ní wípé bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà ilẹ̀ Ìbàdàn, Sama'ata Sheikh Abubakar Abdulganiyi akọ́ ọ̀tọ̀mọ kékeré, àwọn ẹni patron fún tí jẹ́ Rabitatul A'imma wal Ulama fún gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ tá a pè ní patron tó jẹ́ bàbá àṣàlẹ̀. Ẹ sọ fún mi kí ni nǹkan tó fẹ́ lọ tó fẹ́ kọjá tí ó wàá kọjá títí tí ò ní dé orí tẹ́kù wọn. Akáṣe lórí ọ̀rọ̀ yìí ìwòye sí tèmi. Bí mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé lọ́jọ́ àkọ́kọ́ tí ọ̀rọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ ní rọ́pítọ̀ nípa ọ̀rọ̀ ó ṣe community ó ṣe community. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run kádàrá kí wọ́n bẹ́ẹ̀ nítorí wípé ijó ẹ̀ ní yàtọ̀ fẹ́ àwọn ìyàwó bàbá mi fayé rẹ̀. Mo láǹfààní kí nǹkan máa wù ú lórí ayélujára wọn ni.
Àmọ́ gẹ́gẹ́ bí ìbéèrè, wọ́n ní gbólóhùn kan ìdílé epo kọ̀ yẹ kí epo ṣèrànràn, epo yìí ṣé títà ni? Kó tó wá sọ pé epo yìí o, títà ni abẹ́ ẹ̀dí ẹ̀kọ́ títà kọ́, fẹ́ wá bẹ̀rẹ̀ sí mọ́ sọ pé epo tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọ̀pẹ, ọmọ ọ̀pẹ ilé tí wọ́n ń ṣe kíní tí a mọ̀ pé ó tàn tí ń jìnnà pọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ ẹni tí wọ́n béèrè ní ọwọ́ rẹ̀ ní ìjọ náà bẹ́ẹ̀ ló ṣe rí. Nítorí ọ̀rọ̀ ti dàjẹ́ ni pé kò yéra wọn, wọ́n ní kágbá àti kágbọ́ méjèèjì ohun kan náà ni, àmọ́ ó lè má yéra wọn. Tí mo rí lọ́bẹ̀ tó ju ariwo nípa ọ̀rọ̀ mufti tí wọ́n yẹ̀ níwò tí ti òríjìnà tó jẹ́ iṣẹ́ àtọ̀rẹ́sà sọ̀lá gangan tí gbogbo ọ̀rọ̀ títọ̀ ọ̀lẹ́ Yorùbá fọwọ́ sí àti gbogbo wa ní ẹ̀dọ́ àjọyọ̀. Tọ́ Táwọn náà fi sọ̀rọ̀ tako ọ̀run kíkẹ́ a. Kí ló dé? Ẹ pé kọ̀mítì ìjọba fẹ́ kà fọ́ yẹ kí wọ́n kọ́kọ́ kà sí ilé tí wọ́n kọ́ ló fi wá ṣàlàyé pé kó lẹ́sẹ̀ fẹ́ ṣe. Talẹ̀ ní kódà tó pé ọ̀dà Ògbómọ̀ṣọ́, ó ní kí bàbá ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn kí wọ́n ṣe nǹkan kan, gbogbo yòówù tí bàbá ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn bá ṣe, wọ́n ṣe é lórúkọ Ọ̀yọ́ State nítorí báwọn náà ló lórí gbogbo tí jẹ́ lọ́wọ́ bí tó ti láyé má wẹ̀lú jàmá ní Ọ̀yọ́ State. Kí wọ́n wá ṣe nǹkan kan káwá nìkan láti ṣàkíyèsí tó bá ń ṣe adájọ́ fi gbé ọ̀rọ̀ náà dìde ló pé kí ìmáàmù Ṣakí wá sọ pé wọ́n sọ fóun, kí ìmáàmù Ọ̀yọ́ sọ pé wọ́n sọ fóun, kódà wọn ò tí ì dákọ̀ pé kí ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àmọ́ láti fún rẹ̀, wọ́n ní Táíwò yóò bá ya rẹ̀ fún ìdè wọ̀ mọ́ orí Táíwò dáadáa pé àtàkà ló gbogbo wọn. Tá a bá ti rí wọ́n dàjẹ́ ní pé bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn bá ṣe. Bó ṣe wù kó rí ní jókòó tá a wí yìí náà, tí wọ́n bí pọ̀ yìí, aṣojú bàbá ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn wà bẹ̀ tí wọ́n sojú wọn níjọ́ náà. Ilẹ̀ Ìbàdàn. Nígbà tí bàbá wa Pòfẹ́sọ̀ Kéèké Ọlọ́sọ̀ ti dìde tí wọ́n ti kúrò ní ìjókòó. Tàbí ṣùgbọ́n òsì kò sí wọ́n ṣe ní ọwọ́ nípa.
Bàbá wa ìmọ̀ọ́mú àgbàlẹ̀ bàbá ọ̀sán páwọn ò mọ̀ nípẹ̀. Àlàmọ́lẹ̀ rẹ̀ ni torí pé òní kọ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, alhamdulillah. Àpèjúwe alágbẹ̀dẹ máa ń rọ ẹni pé wọ́n sọ fún wa láti ẹ̀kẹ́ kéṣe ìgbéraga. Wọ́n sọ̀rọ̀ pé ta ló mọ̀ nípa ọ́bítọ̀ tọ́jẹ́ ọ́bítọ̀ èyí tí ó kó gbogbo ilẹ̀ Yorùbá pọ̀. Sábà ní ta ló mọ̀ nípa ẹ̀, alhamdulillah, bá a ṣe jọ́ ọmọ ọmọ yìí. Àwa náà mọ̀ pé ojú wa tó láti bí 40 years ago. Tí mo lè sọ, kọ́dà látòrí ayé láyé bàbá wa Yáyì lákùrẹ́, alhamdulillah, bàbá wa Màrúfù lágbógunlé, àwa ọmọ ẹ̀dá tó padà jọ lọ sí Yorùbá bàbá wa Yáyì lákùrẹ́ nígbà tí bàbá wa Láwìyé bẹ. A sì ti dénú kábínẹ̀tì ìmáàmù náà ní ìsìn ọ̀tá nìyẹn. Kábínẹ̀tì ìmáàmù àwa àtàwọn aláwìyé lájọ sì ní sáyé Àtàwọn Sànúsí àtìbẹ̀rẹ̀ àti lópin àjọṣe ìgbésí ayé mi. Kò sí lọ́wọ́ ní ọ̀kan tí wọ́n lọ. Àwọn kò sí tí wọ́n lọ tí wọn ò ní mú àwa tá a jọ mọ wọn lẹ́yìn nítorí ká lè máa bá a mọ àti máa ṣe bọ̀ àti báwo làwọn tó ṣe máa ṣe táwọn ọba sí mọ́. Pẹ̀lú ìdí eléyìí ti jẹ́ èsì sí ọ̀rọ̀ yẹn tí wọ́n sọ pé bọ́dà wa ẹ̀hánì wọ́n dúró lórí àpọ́nlé wọn. Dàbí ẹni kó wò bá fẹ́ràn. Ẹ̀rí pé ìkan nínú àwọn tí wọ́n jọ jẹ́ nǹkan kan náà ní Ògbómọ̀ṣọ́ Muslim Community South chairman wọn yóò sọ pé àwọn sọ ọ̀rọ̀ kan ní ìsìn fún òun gbogbo àwọn gbọ́. Wọ́n sì fi àwọn wọn jẹ́ iṣẹ́ náà. Pẹ̀lú bó ṣe yìí, bí nǹkan ṣe ń dàrú. Ṣé sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ nìkan o, tí gbogbo nǹkan fi ń dàrú ní Ọ̀yọ́ ṣe ẹ dákun máa fọ́ ọlọ́run àtàlẹ́ ti tẹ̀lé. Ẹ lọ fún àníyàn yín ṣe kálukú ọjà níyàn rẹ̀ padà sí ibi tí ó ti ṣe déédéé láti gbé wọ àlùjánnà. Ká má gbé àníyàn burúkú. Kọ́lá Parí ìjà kápá ní ẹ̀bọ́n tá a parí ẹ̀. Bá dá sí ìjà kápá ní ẹ̀bọ́n tá a dá sí. Bá a fẹ́ sọ̀rọ̀ kápá ní ẹ̀bọ́n tá a sọ ọ̀rọ̀ náà tí yóò fi ní ìtumọ̀. Àmọ́ gbogbo bí gbogbo ẹ̀ sọ, ká má lo ilẹ̀ Yorùbá ní abẹ ní òun láti wá dábì sílẹ̀ lẹ̀ káwọn afárá wa nígbà táwọn afárá wa ẹ̀ dákun afàlẹ́ ẹ̀ gbogbo wa. Gbogbo ẹgbẹ́ yòówù ti máa bẹ̀rẹ̀ eléyìí ẹ̀rọ mi lélẹ́yìí àmọ́ èmi mò ń wò pé ìtọ́kàn lọ́rọ̀ wa nù ẹgbẹ́ wọn. Di àwọn àti nítorí Alhamdulillah gbogbo ẹ̀yin bàbá yìí náà ni mo sáré wá bá la sáré wá bá kájọ lọ yanjú ọ̀rọ̀ náà àti méjì rọ́pútọ̀ náà lápè sáàjọ lọ yanjú ọ̀rọ̀ náà ọ̀rọ̀ tí ọba di ọ̀rọ̀. Interstate sí àwọn state méjì ọba máa ń ní wọ́n máa ń kó rẹ́rẹ́ sí àwọn tí ó sì dìjà. Àmọ́ bàtà ìdílé sí Ọlọ́run ṣàánú ọ ìyànjú ẹ̀ ẹgbẹ́ àbùkù Ọlọ́run gbogbo ní bá lọ níbi kíbi kálukú apá ní ẹ̀wà sí kájà ní ẹ̀wà padà tó ti bí Ìsìlámù ṣe fẹ́ kí àní òru. Lẹ́yìn náà ká fi àdúrà fún gbogbo ohun tá a máa ń ṣe bọ́lọ̀ kọ́dà gbogbo bí gbogbo wa lọ́kàn balẹ̀. Láwọn ẹni bẹ́ẹ̀ kálukú ó ké súrátì àwọn ìdí ṣe ìlà ẹyọ kọ̀ọ̀kan. Kọ́lọ̀ kọ́dà gbogbo orílẹ̀-èdè ilá àbálẹ̀ fún wa. Orí bá àbúrò àwọn ọ̀gá tó fi ránṣẹ́ sí àwọn irinṣẹ́ látòdì.
Àwọn owó.
Wọ́n ránṣẹ́ káàkiri ẹgbẹ́ àbúrò tọ́lọ́ ẹja bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run nípa ìgbésí ayé kọ̀ọ̀kan wa jẹ́. Ẹ̀dá àwọn náà lọ sí ìṣílá fi Kùrẹ́ṣì ìlà fi ìṣílá yọ̀ọ̀sẹ̀. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ẹ máa gbé lóde ilé kan náà. Bàbá wa ìmọ̀mù ní odò ọba. Torí ta bàbá ìmọ̀mù ní odò ọba.
Ṣùgbọ́n mo fẹ́ àyà kánú fún láti àṣà tó sàlẹ̀. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين من أنصار إلى الله قال حواريون نحن أنصار الله فآمنت طائفة من بني إسرائيل وكفرت طائفة فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين. Mo fẹ́ bá ti pé gbogbo àwọn tí wọ́n dúró lórí òdodo wípé làwọn máa tẹ̀lé làwọn sì máa ṣe ẹ dákun tó kú àwa imam àti alfas tá a kójọ lÓgbómọ̀ṣọ́. Ẹnu kan, ọkàn kan, èdè kan, kálẹ̀ ló ti ṣe Ọlọ́run. Nítorí pé kí ni òdodo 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 ọmọ jẹ́ o. Adìyẹ kó jẹ́ wípé bàbá wa ọba tí wọ́n jẹ́ orí fún gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè ẹ̀, ọba gidi lọ́wọ́ yẹ̀ fún wa. Kábíyèsí. So bàbá yìí ayé ló ti fọ́n kálẹ̀ látara àwé. Tó jẹ́ níjọ́ ta ló lè gbé ná wojú ẹkùn láyé ìjọ lórí ọba àlù. Mo tí a bá ní tí mo fẹ́ kúndùn mi ni wọ́n ṣe lọ nìyẹn. Àwa abẹ lọ́hùn, dákun Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tí ó máa kọjú ìjà sí ọba wa l'Ógbómọ̀ṣọ́, dákun Ọlọ́run bá abẹ lọ́hùn, Ọlọ́run mọ́sà bá lè fún wọn sùúrù. Àwọn òní sèpè lẹ́nu kàbẹ̀ kọ́ lọ́wọ́ fún wọn sùúrù. Ṣùgbọ́n àwa l'Ógbómọ̀ṣọ́ pẹ̀lú ògùn ọlọ́ba wa ibi tá à ń lọ là ń lọ àti ní padà ń bẹ̀. Kọ́lọ́ wa wọlé àlejò wa Muhammad kọ́lọ́ mọ́tà àti olódodo jẹ́rí subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alaikum.
Ẹ lábẹ́ lọ́dún tó fún bàbá. Náà ọjọ́ tí bàbá wa àgbà tún ṣe, bàbá ni wọ́n ṣe àdúrà tí wọ́n lè ṣe rábà.
اللهم صل على سيدنا محمد.
وعلى آل إبراهيم كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀yin onílàáká láti fi ìgbà bí orí ìlànà tí wọ́n wà lórí. Ìdí ìkàkọ́ tó tóbi lẹ́yìn ìlàkàyè ní orí jẹ́ làákàyè náà ní yáyà ìjẹba. Gbogbo ẹ̀yin ọmọ ìlú bàbá wa lága pé wọ́n gbogbo ẹ̀ bàbá bàbá. Làákàyè tó ń bọ́ nígbà ìdílé ìjọba òní lọ́dà láàrin pẹ̀lú. Ẹni pé mo máa ń fẹ́ tó máa ń gbogbo ìgbà pé ìtọ́rọ̀ wá sọ wọ́n rẹ̀ ṣe ìfọ́ yẹn. Wọ́n á ṣe pé a máa tètè lówó pé wọ́n sẹ́kẹ̀ẹ́ tó láti tẹ̀lé nípa láti tètè wáyé. Ọlọ́run bá ti ká ní sí i. Àmọ́ tí òjò kó tọ́ ní lójú ni pé nílò yìí ìgbà mọ́sá tí ẹ bá ṣe ìtọ́pọ̀ tí ẹ bá ṣe ìtọ́pọ̀ tó fún ara wọn. Tí wọ́n bá wá kọ́ wọn tí wọ́n bá kọ́ wọn tí wọ́n bá fẹ́ ọmọdé ọ̀sán wọn lọ́gbẹ̀ yìí. Àwọn ẹni ọ̀sán mi lọ́gbẹ̀ yìí tí wọ́n fẹ́ pé àwọn ọ̀fẹ́ wọ́n wá lórí tó mọ̀ sí. Tí wọ́n fi ara wọn tó lé ní ẹ̀san ẹ̀ṣẹ̀ wọn. Àmọ́ àwọn tí ó yẹ kákèésí kákèésí. Ìgbà tí a wà yìí, téèyàn bá sùn tó ronú, ẹnìkan kọjá lè bá Ọlọ́run. Gbogbo ẹni ọba sùn tó ronú, bóòlù ti ní jẹ́, báwo ni ọkàn, bóòlù ti ní ọ̀ká. Gbogbo ẹni téèyàn bá dé yìí. Ọlọ́run á ti máa yí lọ́dún, Ọlọ́run máa yí tó tóbi dáadé. Àmọ́ nígbà tí èyí ṣe Olúwa tó wá lọ́dọ̀ máa ń ní ẹ̀ pé bá a yá pẹ̀lú ìjẹ́. Dédé èèyàn kó wà tó ní ọ̀pọ̀ ẹ̀jẹ̀ ẹ̀sọ̀rọ̀ ṣẹ́gbà àbájá tó bára Kúnlé Sáni Àríṣekọ́lá, àwọn tí wọ́n máa kó nǹkan ránṣẹ́ láti Ìbàdàn ní ìjọba. Bí wọ́n bá wá ń kọ́ àjẹká sí nǹkan, bàbá wọn láti sí Ọlọ́run wọ́n dà. Bàbá wọn máa pe àwọn àgbà ọ̀nà ìlú wà láyé kan lọ́wọ́. Bàbá wa ṣe ló pé ẹ̀rọ tó wá ní ìlú ẹ̀mí ìjọba ló. Ẹ̀mí ìjọba ló. Tí bàbá dé ìlú wa. Tí ọba wà ní pé bàbá wa bàbá pé
A má gbé láìpẹ́. A má gbé láìpẹ́. Padà dó.
Àwọn ẹni gbọ́dọ̀ rẹ̀. Èyí tó bá lè jẹ́ pé òkú pàṣẹ bá kúkú òkú pàṣẹ bá lọ. Ó ti ajé nígbà tó lè dá wá dé ìgbà náà láti àti ra wálé àwọn àjàmí wa. Wọ́n mọ̀ pé gbogbo ayé ọmọ ọ̀fẹ́ máa fún ìlú. Àwa tá a bá jẹ́ ìjẹ àwa tá ẹ̀yin tá a dáwò yóò dáwò ẹ̀yin lọ̀rẹ́ kàn ẹ̀yin lọ̀rẹ́ kàn. Ìgbà tó ní ìgbà àwọn ẹ̀kọ́ nínú àwọn tàbí gbogbo ẹ̀yà bá ti. Ó ní tọ́lá ṣe pé òun náà yóò bá gbé òkú gbà.
Irọ́ ní àbá ní òkú ga wọ̀ rẹ̀ òun tó sì lè ó ní kò sí lè fi fún ẹni ṣe ìgbà tó lè. Jọ̀ọ́dá kìlà jọ̀ọ́dá kìlà bá lọ́dún náà ní àsìkò ìlànà agbára aró ètò àdàpèkè. Ewu àwọn bàbá wa ti parí ẹ̀. Wọ́n ní bí irọ́ bá gbéra lógún ọdún, ojú àkàtà tuntun, òun ọba. Mo pe gbogbo ẹ̀ àdúrà mi bí àdúrà àti gbogbo ṣe. Mo pe gbogbo àwọn tá à ń jẹ́ ẹ̀rọ tàbí fún mi. Ẹ dàbí ẹja máa dìbò wọn. Ọjọ́ ògbó Ọlọ́run tó gbó mà tó wò mí. Ògbó mà tó bá wá nígbà ètò bá gbọ́n dáadáa yóò máa bá dánwò wò mí. Nítorí ilẹ̀ ìdúró ti tàrà ìlẹ̀ ìdúró ti tàrà ìdúró ti lọ. Àwọn ológun wa Ọlọ́run máa ń lè wọn nípa. Ọ̀lẹ́ ẹ̀rọ òníjọ́ rẹ̀ àti ẹ̀mí ẹ̀kú lọ́dà. Àwa tọ́rọ̀ kàn gan-an ní ráńtà gan-an nílẹ̀ ẹgbẹ́ yìí lórí ìmọ̀. Aṣọ tó bá ya ìlà àwọn ebè ń lò pàyà. Gbogbo ẹni tí bá wá dá sí tí bá dá sí wọ́n bá dá sí láìdá ó kò máa fi wọn. Ó kò máa fi ìdílé bẹ́ẹ̀. Ọlọ́run láàrin kan.
Sallallahu alaihi wasallam.
Ìwọ lọba tó ń lọ sí nǹkan sí ó fi sáfì àmì tó pé wọn ayé ẹjọ́ tó ó kò mọ̀ tó tó nǹkan lára.
Àmín.
Tí ìbálẹ̀ ọmọ ẹgbẹ́ ló kà wọ́n ọmọ tó bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá wa gáàdì.
Àdúrà ni wọ́n ṣe àdúrà.
Bàbá gbà gbogbo ọba àwọn àgbẹ̀ ìbáyé gbogbo wọn.
Àmín.
Ọlọ́mọdé àwọn.
Àmín.
Àwọn èyí Ọlọ́run bá wọn wà wọ́n dà.
Àmín. Wala quwwata illa billahi al-aliyyil azim. Yasifun salamun ala al-mursalin walhamdulillah.